Aláròye máa wí o.
Ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ ìdarí Gómìnà Bíọ́dún Oyèbánjí ti ń gbé ìgbésẹ̀ láti fòpin sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń wáyé láwọn àgbègbè kan nípìnlẹ̀ ọ̀hún. Lára ètò tíjọba ń ṣe ni bí àpapọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó fi mọ́ àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn fìjìláńtẹ́ ṣe wọnú àwọn aginjù tó wà láwọn àgbègbè tí Èkìtì ti pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kwara àti Kogi. Láti bíi ọdún díẹ̀ sẹ́yìn làwọn èèyàn àgbègbè ìjọba ìbílẹ̀ Ìkọ́lé àti Mọ̀ọ́bà nípìnlẹ̀ Èkìtì kò ti ní ìfọ̀kànbalẹ̀ rárá pẹ̀lú ọṣẹ́ táwọn agbébọn ń fi wọ́n pa. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, olùdámọ̀ràn fún gómìnà lórí ọ̀rọ̀ ààbò, ajagun-fẹ̀yìntì Ebenezer Ògúndànà ní òun gbàgbọ́ wípé nǹkan gbọ́dọ̀ yí padà sí rere lẹ́yìn táwọn ẹ̀ṣọ́ aláàbò yìí bá parí ohun tí wọ́n ń ṣe lọ́wọ́. Ògúndànà ní láti ọ̀sẹ̀ tó kọjá làwọn agbófinró ọ̀hún ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ náà. Àwọn aginjù tó wà lágbègbè Òkè-Àkó, Ìrẹ̀lẹ̀ àtàwọn ìlú míín tó wà nítòsí ibẹ̀ ni wọ́n kọ́kọ́ wọ̀ lọ, tí akitiyan wọn sì ti ń so èso rere. Ó ní lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣiṣẹ́ ribiribi ọ̀hún lọ́wọ́ ní àwọn sójà, ọlọ́pàá, sífù dífẹ́ǹsì, ọ̀tẹlẹ̀múyẹ́, ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn, fìjìláńtẹ́ àtàwọn ọdẹ ìbílẹ̀. Olùbánidámọ̀ràn gómìnà ọ̀hún ní ó ti lé lọ́sẹ̀ kan táwọn ẹ̀ṣọ́ aláàbò yìí ti wà nínú igbó tí wọn kò sì tí ì jáde títí di àsìkò yìí. Ọmọọṣẹ́ gómìnà yìí ní lóòótọ́ ló ṣeé ṣe kí wọ́n padà sí ìgboro láìpẹ́, àmọ́ tí wọn kò tún ní pẹ́ẹ́ padà lọ, nítorí lóòrèkóòrè lẹ́tọ́ ọ̀hún yóò máa wáyé láti ìgbà yìí lọ. Ògúndànà ní ẹ̀bẹ̀ làwọn ń bẹ àwọn ará ìlú, pàápàá jù lọ àwọn tó wà lágbègbè ibi tí wàhálà ti ń wáyé, láti túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àtàwọn agbófinró nítorí ọ̀rọ̀ ètò ààbò kò sí lọ́wọ́ ẹnìkan. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.